Ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire. Ah, èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí ẹ́. Gẹ́gẹ́ gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́, gẹ́gẹ́dẹ́gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́, gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́, gẹ́gẹ́dẹ́gẹ́dìgẹ́ ẹ́, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ah! Kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kó sọ Ọlọ́run lẹ́yìn olóyè Sunday Igboho, ó ti kú. Ẹni tó bá ní kó sọ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́, níwájú, ẹ̀yìn àti apá kejì fún bàbá wa emeritus merited intelligent professor, Professor Adebanji Akintoye Stephen, the Oracle of Yoruba land. Do you get that? Also, alongside his son, our father, Dr. Chief Commander Generalissimo Ọmọlúàbí Distinguished Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà owó babadami, Ọlọ́run ti jẹ́wọ́ agbára ẹ̀. Ah! Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin yẹn wá, mo fẹ́ play video evidence kan fún yín. Tó bá jẹ́ Masbi ló sọ̀rọ̀ yìí, ẹni wọn ló ń pa. Tó bá jẹ́ pé bàbá wa Ọláyọmí Kóìkì ni wọ́n sọ̀rọ̀ yìí, ẹ má sọ pé wọ́n ló ń pa. Tó bá jẹ́ gbogbo àwa media, independent media táwa ní Yorùbá Nation, tó bá jẹ́ àwa la sọ̀rọ̀ yìí, ẹ sọ pé wọ́n là ń pa. Ọlọ́run tuntun ti fọhùn sí wa lẹ̀ Yorùbá o. Ṣé à sọ fún yín? Mo sọ fún yín, mo ní tí a ò bá padà lórí ìrìn àjò tá a wà yìí, a máa padà rẹ́rìn ayọ̀. Ẹ̀rín ayọ̀ yẹn ti wá dé báyìí. Ah! Ọlọ́run Olódùmarè, mà ṣe mo dúpẹ́ o, tí mi fi ìṣẹ́jú kan yẹsẹ̀. Ọlọ́run, mà ṣe mo dúpẹ́ o, tó jẹ́ kí n padà lẹ́yìn bàbá wa Professor Banji Akíntóyè, tó jẹ́ kí n dalẹ̀ bàbá wa ọmọ Adéyẹmọ, tó jẹ́ kí n dalẹ̀ Yorùbá. Ah! Ọlọ́run, mà ṣe mo dúpẹ́ o, tó jẹ́ kí n tẹ̀ lówó, tó jẹ́ kó fowó tán mi lọ, tó jẹ́ kèmí náà ní àyò ọkàn. Kí làbá máa sọ lọ́jọ́ ìní yìí? Gbogbo ẹ̀yin tẹ́ tí ń fi wá ṣe yẹ̀yẹ́ látijọ́ yìí, ẹ wá gbọ́ o, ẹ súnmọ́ bí kẹ wá gbọ́, kẹ wá gbọ́ ròyìn ayọ̀. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní bókàdì fídíò yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pín sí gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Fídíò mẹ́ta kan ni mo mú wá fún yín tí mo dẹ̀ máa play pápápá, tí mi ń jẹ́ kó gùn jù, torí pé inú mi ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ayọ̀ mi ń kún. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Ọmọ Yorùbá, ah, ó mà ṣe o, ó ṣe fáwọn tí wọ́n ti ṣáko lọ. Mo sọ fún yín, mo ní tí alágbẹ̀dẹ bá ń lù kọ̀ọ̀kan, tó bá ń lurin, ó ní ohun tó fẹ́ yọ níbẹ̀. Tẹ́ bá wò lọ wò bọ̀, látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mo fẹ́ lè sọ pé kò síjọ́ kan kí n má ṣe fídíò, àyàfi tágbára ò bá ti àti ṣe bá tí ò bá sí, torí pé fídíò tá à ń ṣe yìí, owó tá à ń ná lóṣù, pàápàá jùlọ èmi tí mò ń ná lóṣù, owó tó tó sọ owó ọdún kan ṣe ẹlòmíì ni, tí ò ń ṣòwò kékeré. Now, Ọlọ́run ti jẹ́wọ́ agbára ẹ̀ o. Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé òun ló ń gbólóyè Sunday Igboho dìde. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Màá kọ́kọ́ play fídíò kan fún yín kí gbogbo wa jọ gbọ́. Ẹni tó sọ̀rọ̀ yìí gan, ẹni tí gbogbo ayé mọ̀ ni, kò kí ń ṣe ẹni tẹ́ máa gbóhùn ẹ̀ tàbí tẹ́ máa rí picture ẹ̀ tẹ́ máa ní, "Who is this person?" No, this is a very well known somebody. Ibi tó jẹ́ kẹ́yìn ti mọ̀ pọ́ lọ́n wà pẹ̀lú wa ni wípé normal normal, ṣé irú bàbá wa olóyè Sunday Igboho yẹn, ṣó yẹ kó dá sí Yorùbá Nation? Kò yẹ kó dá sí, torí pé kò sí nǹkan tó ń wá láyé tọ́lọ́run ìtì fún wọn. Ìfẹ́ tí wọ́n ní sàwa ọmọ Yorùbá, òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Anybody that say there is no God, the person is spy. Just remain to bury the person.
Ọlọ́run ti jẹ́wọ́ agbára ẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yẹn máa dàbí àsọdùn, kò ń ṣe àsọdùn. Ẹ bá mi pín fídíò yìí káàkiri iṣẹ́. Ẹ pé àwọn ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá, ẹni kọ́ wá gbọ́, ẹni kó lóṣèlú wá gbọ́, ẹni káwọn ọba lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ yìí kọ́ wọn gbọ̀ngbọ̀ngbọ̀n, látòrí bàbá wa Ọba Aláké, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Àrólé Odùduwà, àfìdí ọ̀tẹ̀ janlẹ̀, bàbá wa Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, Ọba Rílíwọ̀n Akíolú Déjà, bàbá wa orúkọ là ń pọba aládé, kábíyèsí Ọba Déjàkúrẹ́, Ọba Ewì Adó, àti bẹ́ẹ̀ àti Ọba Olówu àti bàbá wa Olúbàdàn. Àbá pé Aláàfin, ṣùgbọ́n kò tí ì sí náà lórí ipò Aláàfin, ṣùgbọ́n a ṣe kábíyèsí fún ipò Aláàfin ilẹ̀ Yorùbá. Ah, ọmọ Yorùbá, Ayéfẹ́lẹ́ kọrin kan, ó ní ayọ̀ ń bẹ lówùrọ̀, ayọ̀ ń bẹ. Ah, ó dùn mí pé mi mọ̀ ẹ̀yin tẹ́ bá mọ yẹn tí kàn tẹ́ mọ̀ tán, ẹ bá mi kọ sí comment section kí lè ká kí n mọ̀. Ayọ̀ ń bẹ lówùrọ̀. Àwọn àgbààgbà Yorùbá ní eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Àwa sọ fún yín, a sọ fún yín wípé àgbo tiwa ló máa dẹ́dìyẹ yín. Eré lẹ pé, kí lẹ fẹ́ ṣe nísìnyí báyìí tó ti wá rí bó ṣe rí? Kí lẹ fẹ́ sọ? Ta lẹ fẹ́ bájà báyìí? Ṣé ẹ̀ ní gba kámú báyìí? Ṣé ẹ̀ ní gba kámú náà? Màá kọ́kọ́ mú fídíò kékeré kan wá fún yín kó tó wá kan eégún tó ń kẹ́yìn gbàlẹ̀. Ọmọ Yorùbá, a kú oríire o. Mo kíra mi kú oríire o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kú oríire. Mo kí gbogbo ìdílé mi kú oríire, torí pé kí ni? Ọlọ́run Ọba Olódùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, kò ní rán ni níṣẹ́ kó padà. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Mo dẹ̀ fẹ́ address ọ̀rọ̀ kan. Ẹ̀yin èèyàn wa kan, ẹ máa ń kọ sí comment section wípé kí ló dé tí mo máa ń kọ́kọ́ dárúkọ olóyè kí tó dárúkọ bàbá Professor Banji Akíntóyè. Ó nídìí, ó ní àṣírí tó wà ńbẹ̀. Mi ní fi ó gbẹnu sọ̀rọ̀ bọ̀, ètò jẹ́ kí n sọ, màá kọ́ ọ̀ra yan fún yín. Alákọ̀ọ́kọ́, nílẹ̀ Yorùbá, a nígbàgbọ́ wípé erin ò kì í fọn kọ́ mọ́ fọn. Àwa Yorùbá la dẹ̀ sọ wípé eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Bẹ́ẹ̀ ni, eégún ńlá ló kẹ́yìn ìgbàlẹ̀. Kábọ̀ sí ń bọ̀ sí bàbá wa emeritus merited prof. Kódà ẹnìkan pàdé mi lọ́dọ̀ bàbá Akíntóyè ń jẹta no ẹ a ti máa lọ bí abi káyọ̀ kí bí abi a week highest. Ẹni ẹ ń bá mi jà, ó ní máa bí ń pè mí kí n wo fídíò ẹ mọ̀ ṣé wọ́n tó yẹ pé wàá fẹ́ sọ̀rọ̀, wàá kó máa dárúkọ Chief Sunday Igboho. Lóòótọ́ èèyàn àwọn ni Chief Sunday pé, but protocol ni gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni ẹ parọ́, ẹ foríjì mi, màá ṣe amendment. But ìdí tèmi ṣe ń lò kò ń ṣe láti kó yan bàbá Akíntóyè kéré, bí kò ṣe wípé èmi nígbàgbọ́ pé eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Anytime tí bá dẹ̀ ti dárúkọ wọn sì kejì, mo máa ń sọ̀rọ̀ yẹn kẹ́ lè mọ̀ pé I'm not saying it for ridiculing our father, our oracle, our representative, our helper. Now, mo fẹ́ kọ́kọ́ play video yìí fún yín náà kẹ́ lè mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́, kẹ́ lè mọ̀ pé ìran Yorùbá á ti lọ.
This secret will surprise the whole Nigeria.
Wọ́n bo àṣírí yẹn.
Ẹ sì gbọ́ èlé náà.
That secret has been covered.
Wọ́n bò bí Bíbélì báyìí.
They covered it as this Bible is being covered.
Ohun tó fi ń bo yẹn ti ṣí.
And what they use in covering it is already opening.
Láti bí àṣírí.
From those secrets, when the secret is exposed,
nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ Nàìjíríà.
Something bad, dangerous will happen.
Ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé gbọ́ dáadáa, wọ́n ní àṣírí kan wà tí Nàìjíríà bò mọ́lẹ̀ tó jẹ́ wípé ó kọ́ gbéra dìde bí àsíá, ó lọ sókè. Wọ́n ní tí kan yẹn bá bẹ̀rẹ̀ tán, nǹkan burúkú kan á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kó má dàbí pé màá gbé ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, kí má interrupt ẹ̀, ká máa gbọ́ lọ.
Nigeria.
Those secrets, when the secret is exposed,
nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ Nàìjíríà.
Something bad, dangerous will happen in Nigeria.
Will start happening.
Lórí àwọn Fúlàní lẹ̀.
That is concerning the Fulanis.
Ṣùgbọ́n mo rí àsíá kan.
But I can see a flag.
Nígbà tí mo mi rí àsíá yìí,
But I'm able to see the flag,
mo rí
saw it.
Ifẹ̀.
I saw it right away at Ife.
Ó jáde láti inú ilẹ̀.
Came from the ground.
Ó lọ sókè gan.
Ṣé
It went up so high.
Nígbà tó tó yá,
And later,
àsíá yẹn tó lọ farahàn
the flag appeared again at Ibadan.
ní Ìbàdàn.
Ṣé ń gbọ́?
Ó wá dàbẹ̀ ni pé àsíá yẹn wá ń farahàn gbogbo ilẹ̀, gbogbo ibi tí Yorùbá wà.
Gbogbo ilẹ̀ kílẹ̀.
The flag was now appearing in every Yoruba land.
Mi ò rí jù yẹn lọ.
I did not see more than that.
Now, mo sì máa play ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ kókó fún yín o. Mo kàn fẹ́ lè wọlé ni. Ẹ gbọ́dọ̀ tí bàbá wa Prophet Adébáyọ̀ sọ, wọ́n ní àwọn rí i pé àsíá kan lálẹ́ wù lẹ́yìn táṣìírí kan tú, tí wàhálà bẹ̀rẹ̀, àṣírí kan wà lálẹ́ wù, àsíá yẹn lálẹ́ wù. The next thing, àsíá yẹn lọ farahàn ní gbogbo state, tó túmọ̀ sí wípé òmìnira ilẹ̀ Yorùbá ti dé spiritually. Ó ní the physical aspect. That does it. Ṣe pé oríire ńlá ló dé. Àwa sọ fún yín pé Yorùbá Nation máa bọ́ sí i, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín rò pé bóyá nǹkan tí wọ́n ń sọ kò kí ń ṣe nǹkan tí ó nítumọ̀, nǹkan tí wọ́n ń sọ kò kí ń ṣe nǹkan tí ó possible. Self determination là ń ṣe, a ò dàlúrú. Gẹ́gẹ́ bí ẹ̀yà alẹ́tọ̀ọ́ kábọ̀sí ń bọ̀ sí, tó bá pín àwa Yorùbá sí 10, a sì ju ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lọ tí ò ń ṣe kékeré. Bẹ́ẹ̀ ni àwa Yorùbá nìkan kọ́ gé wa sí 10, a sì ju ọ̀pọ̀lọpọ̀ country lọ in the world tá à ń gbórúkọ wọn. Ọmọ Yorùbá, mo kí yín kú oríire. Now, ẹ já bọ́ sí ìpele kejì. Kó tó di pé a máa bọ́ sí ìpele kejì, torí ó nídìí ká dira níbi tá a bá dé yìí, because tẹ bá gbọ́rọ̀ tí bàbá yẹn sọ dáadáa, ẹ rí i pé Prophet Adébáyọ̀, wọn ò fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Ibi tí wọn ò dẹ̀ sọ̀rọ̀ dé, ó yí àwa. So fún ìdí èyí, mo máa sáré gbé nọ́mbà bàbá Máyégún wọlé, torí a ní láti dira. Tá a bá dé, ká wá back to business.
Olùsà àbáwọ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú omi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Adékúnlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹ̀jú. Ogun ayé bá gbóná lalala bí iná ajẹrun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmàlú ló lé ọkiri ogun ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abọ́lórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní òkun. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Náà nọ́mbà bàbá Máyégún nìyẹn, torí a ní láti dira níbi tá a bá dé. Tó bá wà nílẹ̀ Yorùbá, tó bá dira, ikú ti pa ẹ́. Ṣùgbọ́n gbọ́ nǹkan tí Governor Ṣèyí Mákindé sọ, àwọn people ti wọlé sí wa lára gan. Ẹ kẹ má jẹ́ ń parọ́ fún yín, bá ṣe máa gbálẹ̀ Yorùbá padà ló kù. Kẹ má jà tanra wa, wọ́n ti gbalẹ̀ yẹn, bá ṣe máa gbà padà ní ká sáré ẹ̀, torí pé àwọn people ti rán wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Ẹ já lọ dira kó tó di pé màá play second video tí mo fẹ́ play fún yín. Gbogbo wa la mọ̀ pé Masbi TV ó nídìí ìrànlọ́wọ́. Ẹ má wò mí ní ìràn. Mo sọ wípé ibi tí mo wà, mo fẹ́ kúrò níbà kí lọ gba bòmíì. Ẹ̀mí mi ò dè mọ́ ibi tí mo wà due to some reasons. Mo lè sọ fún yín pa tún need àwọn equipment tá a fẹ́ rà, bíi recording camera, professional microphone, desktop, studio halogen, mixer, generator ńlá.
Air condition, gbogbo àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tẹ́kó tẹ́pà sì lè máa fi ṣiṣẹ́ yẹn for now, tí ò ní pa wá lára lọ títí, tí ò dẹ̀ ní máa take time bí lè ṣe ń take time. Fẹ́yìn tí Ọlọ́run bá tún fàánú mi sí lójú, ẹ kẹ́ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn máa rí bẹ́ẹ̀ ṣàánú. Ẹ má wò mí ràn. Iṣẹ́ tá à ń ṣe yóò gbọ́dọ̀ dúró. Àsìkò tẹ́ nídìí wájú lélẹ̀, torí pé àwọn àṣírí táwa lè tú fún yín tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí ẹni Nigerian newspaper tàbí media house tó lè gbé jáde. Kódà àwọn tó ń ṣe blogger tó wà Nàìjíríà, wọn tó bẹ́ẹ̀. Nǹkan tá a bá sọ, wọn lè sọ. Àwa ń sọ nítorí pé àwa ti rí nírí pọ́lọ́run ló lẹ̀mí wa. Àwa ti rí nírí wípé Ọlọ́run ló gbé wa dìde, kò dẹ̀ ní jẹ́ ká wọ wàhálà, kò bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, kò ní fi wálé àwọn ọ̀tá wa lọ́wọ́ tó òun ló gbé wa dìde. Kẹ́ support Mass B TV ení tere èjì tere. Ẹ̀yin náà wò, láti five point something million, èkó ti wọ́ almost 6.8 báyìí, torí almost every day, every blessed day ni wọ́n fi kún àwọn owó yẹn. Kẹ́ má wo Mass B TV níran. At least bá máa kó òbí tí wọ́n yẹn pé máa tún lọ gba bùnmí sí, kò ń ṣe bí kì í ṣe má lè bí 1.5 fún gbígbà nìkan. Kẹ́ má wo Mass B ràn, kẹ́ jájọ sowọ́pọ̀ enítere ìjítere. Now, ẹ ká padà, ẹ ká sáré kí a continue nǹkan tá à ń bá bọ̀. Fídíò kejì tí mo fẹ́ play fún yín, mo fi Ọlọ́run bẹ̀yìn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Chief Sunday Igboho is our representative, Baba Akintoye is our representative, Chief Sunday Igboho is not a criminal, Chief Sunday Igboho is not afipábánilò, Chief Sunday Igboho kì í ṣàdàlúrú. Ẹ já bẹ̀rẹ̀ sí ní máa kọ síbẹ̀ gbogbo àwọn atrocities tẹ bá mọ̀ táwọn Fúlàní ti commit. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Irú ìjọ tí wọ́n wá sí Ọ̀wọ̀ church tó pa gbogbo èèyàn bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ sọ síta. A lot of things, bó ṣe ń jí àwọn ìyá wa gbé, tó ń jí àwọn bàbá wa gbé, tó yẹ pé táwọn àgbẹ̀ bá lọ sóko, wọ́n á mú àwọn àgbẹ̀ yẹn, wọ́n á fi màálù jẹ oko wọn. Tó bá sọ̀rọ̀, wọ́n á má gbẹ̀ yẹn, wọ́n á nà pa, wọ́n á ṣa wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á kun ẹran ẹ̀ sórí ilẹ̀ kọ́ lè mọ̀ pé àwọn ṣe. Wọ́n á wá mú ìgbẹ́ màálù, wọ́n á gbé sí lẹ́gbẹ̀ẹ́. A lot of tí àti ẹ̀ lè kà tán ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣèbẹ́rẹ́ tí Governor Mákindé pariwo síta, ó jẹ́ kẹ́ mọ̀ pé kí a whole sitting governor kó tó lè pariwo pé hey, torí pé gọ́ọ̀mẹ̀ntì máa ń lo diplomacy gan, governor máa ń lo diplomacy, and both governor, president, senator, all of them, they are always on diplomatic expression. Wọn kì í sáré fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tí Governor Ṣèyí Mákindé bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan ti bàjẹ́ kọjá repair nìyẹn. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ó ní nǹkan tí wọ́n rí nìyẹn. Now, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ ní fídíò kejì. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbò. Lẹ́yìn fídíò yìí, màá wá ṣí aṣọ lójú eégún. Ó yà mí lẹ́nu pé tó bá ṣe sùúrù, tó láǹfààní àti wo fídíò kẹta yẹn, á mọ̀ pé sọ pé ó ti lọ. Ẹ máa gbọ́.
Olúwa sọ fún mi fún ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
The Lord told me concerning the kings in Yoruba land.
Ọlọ́run ní kí oníkálukú yín, àtọba first class, àtọba second class, àtọba third class, kí ẹ la etí yín sílẹ̀.
Kẹ máa gbọ́.
Kí ẹ máa gbóhùn Ọlọ́run báyìí.
The Lord said, "All kings, either first, second, or third class, open your ears and listen to the voice of God."
Olúwa ní gbogbo ibi tẹ́ ẹ bá jọba lé lórí, ẹ lọ secure ẹ̀ dá dá dá.
The Lord said, "Wherever you be made king, secure your environment, secure your land very well."
Ẹ secure dá dá.
Secure your land very well.
Gómìnà Ondo State.
Governor of Ondo State,
Lọ secure Ondo State dá dá.
Secure Ondo State very well.
Lọ secure Ondo State dá Dáadáa.
Secure Ondo State very well.
Gómìnà Èkìtì State.
Governor of Ekiti State.
Lọ secure Èkìtì State dáadáa.
Secure Ekiti State very well.
Ohun tó wá ń sọ fún mi ni mò ń sọ fún yín o.
I'm telling you what the Lord is telling me.
Mi ò sì sọ ní sọ pé ká ẹ mọ̀ mí.
I'm not saying it for you to know me.
Ẹ tẹ̀lé ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Follow the voice of the Lord of hosts.
Ìwọ gómìnà Ọ̀ṣun State.
Governor of Osun State.
Ẹ secure Ọ̀ṣun State dáadáa.
Secure Osun State very well.
Gbogbo ibi táwọn Fúlàní bá wà, ẹ máa monitor wọn.
Wherever you have the Fulanis, monitor those places very well.
Abà tí wọ́n bá kó màlúù sí, ẹ monitor wọn.
Well, whatever hall they are keeping their cows, monitor those places very well.
Gómìnà Ọ̀ṣun Ọ̀yọ́ State.
Governor of Oyo State.
Ṣèyí Mákindé.
Ìwọ gómìnà Ọ̀yọ́ State.
Governor of Oyo State.
Tó mọ̀ pé kò tí tó oṣù bí kò tí tó bí ọ̀sẹ̀ 2 sí 3 báyìí tó lọ rán mi sí ọ.
It's about 2, 3 weeks now. The Lord sent me to you.
Gómìnà Mákindé.
Governor Makinde of Oyo State.
Lọ secure Òkè Ògùn.
Secure Oke-Ogun very well.
Òkè Ògùn.
Secure Oke-Ogun very well.
Òkè Ògùn.
Gómìnà Mákindé.
Governor Makinde of Oyo State.
Ẹ má kọ etí dídi sí ohun tó wá tẹnu mi sọ fún yín.
Don't close your ears to what the Lord is saying.
Gómìnà Mákindé.
Governor Makinde of Oyo State.
Yóò náà fẹ́ jí ẹ gbé ni.
You said they want to kidnap you.
Plan tó ń gbé kalẹ̀ ó kọjá ohun tí wọ́n gan rò.
The plans on ground is not what they are thinking.
Ṣé ẹ gbọ́?
Lọ secure kí wọ́n gan kó security tó pọ̀.
Secure your state and have a lot of security on ground.
Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá.
All governors in Yoruba land,
Ẹ gba àwọn èèyàn sínú Àmọ̀tẹ́kùn.
Employ people into Amotekun outfit.
Torí àṣírí máa tú tẹ́ ẹ bá secure o.
Because a lot of secret will be exposed if you secure your land, you secure your state.
Àbúrò wípé àwọn Haúsá wọ́n ń lé àwọn Fúlàní, wọ́n dẹ̀ ń ya wá ilẹ̀ Yorùbá.
I'm made to see.
Ẹ dúró ń bẹ̀ yẹn, ọmọ Yorùbá. Ṣe rí i pé ó jẹ́ kẹ́ máa encourage mi tí bá ṣe fídíò? Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ẹ ti gbàgbé pé mo ti sọ láti bí a month ago. Ó sọ fún yín, ọ̀rọ̀ Yorùbá Nation kàn wà jura wa lọ. Information tèmi receive, top notch ni, kò sí àní-àní. Information tó jẹ́ wípé ó jẹ́ new and always with evidence tàbí with a genuine reference. Mo sọ fún yín, mo ní Mass BTV ká jìjàngbara. Èmi ń jà ká lè bọ́ lóko ẹrú ni. Kò ṣe pé mi ń jà láti máa tọrọ bárà lọ́wọ́ àwọn èèyàn tàbí láti máa ní káwọn èèyàn máa fún wa lówó. No, gbogbo yín lẹ mọ iye tí wọ́n ti fi lọ̀ mí tí mi gbà. Ara mi nìkan ni mo mọ̀. Wọ́n lè ti fi lọ́dà people náà kí àwọn náà má gbà, ó possible, but tèmi nìkan ni mo lè sọ. Ó wà nù kan tó fi lé mi kúrò nílùú. Gbogbo ayé ló mọ̀, gbogbo ayé ló gbọ́rọ̀ yẹn gbà yẹn, torí wọ́n rí i pé gbogbo àwọn activities àwọn ni mi ò jẹ́ kó work mọ́. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn tọ́jọ́ ń ṣòṣèlú, gbogbo wọn ni wọ́n ti join Yorùbá Nation, tí wọ́n ń tẹ̀lé mi kiri lọ sí rally káàkiri. Mi ì jẹ́ káwọn rí àwọn ọmọ àwọn lò mọ́. Wọ́n plan gbogbo ẹ̀ papọ̀ lè ní nǹkan. Mi ì sọ pé ìjọba kan ló wá gbowó fún mi o, ṣùgbọ́n àwọn kan, gbogbo ilẹ̀ mọ̀gbà tó gbé 76 million wá bá mi pé owó eré kan tí ẹ̀ gbà á kó ṣe accept pé o ò ní bá wọn ṣe Yorùbá Nation mọ́. Acceptance fee, wọ́n promise heaven and earth. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ní 2022 tó kọjá yìí again, 2023 tó kọjá yìí, 2023, 2022 ní tí wọ́n kọ́ ṣẹlẹ̀ yẹn, eléyìí 2023 ni tí bàbá kan pè mí, ìkan náà àwọn embassy Nàìjíríà to diaspora. Mi ìrántí ìlú tí màá yẹn ti ń pè mí. Ó wà lára àwọn ambassador, ṣé ambassador Canada àdúgbò náà, mi ìrántí.
Máa yẹn sọ fún mi pé tí n bá ready àti quit Yorùbá Nation lè ní, àwọn máa kó èmi àtàwọn family mi lọ sí ìlú táwọn ti jẹ́ ambassador yẹn, pé màá bẹ̀rẹ̀ sí live good life. Mo ní no, òmìnira Yorùbá yìí, no going back ni. Tí bàbá mi Olóyè Sunday Igboho, bàbá mi Ọláyọmí Kóìkì àtẹgúnlá tó kẹ́yìn ìgbàlẹ̀, bàbá wa dáadáa, bàbá ogun Yorùbá, in person of Professor Adébánjí Akíntóyè Stephen, táwọn bàbá yẹn tí wọ́n bá tí ì padà, kí ló wá mímí padà? Tí bàbá mi dáadáa Ọláyọmí Kóìkì tí wọ́n tí yẹ rí, kí ló wá fẹ́, kí lèmi fẹ́ sọ pé ó ṣe mí nígbà táwọn tí wọ́n ti live a successful life, tó wà òkè, tọkọ wọn balẹ̀, tí wọ́n tún sì ń jà fún àwa less privilege, kí wá sọ pé ẹ máa lọ gbowó? Ṣèbẹ̀rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lọ gbowó. Masbi ò bá wọn gbowó, torí pé inú ẹ̀jẹ̀ Masbi ló wà pé kí Masbi jà fún ilẹ̀ Yorùbá. Fídíò tó sọ mí di ẹni tí gbogbo ayé mọ̀ is close to 15 years báyìí, tó gbé mi wá sí limelight, tí gbogbo ayé fi mọ̀ mí, tí mo ní mass burial for all our leaders, èmi ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò mọ̀ pé mi ni. Now, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ, ẹja máa gbọ́ lọ.
Made to see that the Hausas are chasing away the Fulanis and they are running to the west.
Ní ojú ìran yẹn, wọ́n ní plan, ṣùgbọ́n Ọlọ́run bà plan yẹn jẹ́. Ìyẹn tí ẹ bá secure.
They have a plan, but God is
Báwo ni wọ́n dẹ̀ ṣe lè secure tí ààbọ̀dè ò ní síbẹ̀? Ní pé kọ́ pe ọmọ wọn Olóyè Sunday Igboho, because as a matter of fact, a sọ pé olóyè nìkan ló wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n olóyè nìkan ṣoṣo la lè fọwọ́ wọn sọ̀yà báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tún lè support ilẹ̀ Yorùbá, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀, wọ́n fẹ́ kú, wọ́n fẹ́ ṣẹ̀wọ̀n, wọ́n fẹ́ lose big position tí wọ́n wà. Ṣùgbọ́n Adéyẹmọ kọ́, gbogbo wọn yìí, kò dẹ̀ sẹ́ni tó lówó tó Adéyẹmọ nu wọn, kò sẹ́ni tó ní connection tó Adéyẹmọ nu wọn, kò sẹ́ni tó mọ̀ nípa òṣèlú Nàìjíríà tó Olóyè Sunday Igboho nu wọn. The man is rich, is connected, is exposed, he have experience. Wọn ò dẹ̀ wo gbogbo kìíní. He has a lot of properties. Ṣe mo tó bá ní ọ̀ní wealth, not just riches, wealth, block money, owó tí ó sì ń rí tó méré, owó tó tó owó, owó téèyàn fi ń tọrọ owó, owó tẹ́lòmíì gùn fẹ́ kó ní tó rú ẹ̀. Ọlọ́run ṣe fún Olóyè Sunday Igboho. Gbogbo ayé ló rágbà la ṣe Sunday Igboho. Gbogbo ayé ló rí àwọn mọ́tò tó wà ní ọgbà wọn. Gbogbo ayé ló rí bó ṣe ń lọ ẹ́, gbogbo ayé ló rí bó ṣe ń lọ. Kárí pé kò ń ṣe kí bàbá yẹn pé àwọn èèyàn mọ̀ wọ́n ni, wọ́n á náwó tó gbà lọ́wọ́ ìjọba ni wọ́n fi ra mọ́tò yẹn, because àwọn mọ́tò tó wà nínú compound yẹn is beyond man expectation. Kẹ́ lè mọ̀ pé kò ń ṣe ibi ló pa Olóyè Sunday Igboho wá sí ìlú Yorùbá
Your state.
Amúmiri wípé àwọn Haúsá wọ́n ń lé àwọn Fúlàní, wọ́n lẹ̀ ya wá ilẹ̀ Yorùbá.
And made to see that the Hausas are chasing away the Fulanis and they are running to the west.
Ní ojú ìran yẹn, wọ́n ní plan, ṣùgbọ́n Ọlọ́run bà plan yẹn jẹ́. Ìyẹn tí ẹ bá secure.
They have a plan, but God destroy their plan if you secure your state.
Wàhálà ń bọ̀ o.
Trouble is coming.
Ẹ gbọ́ ohùn Ọlọ́run.
Hear the voice of God.
Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá àti ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
All governors and kings in Yoruba land.
Ẹ̀yin tí ẹ bá talẹ̀ fún Fúlàní, ẹ lọ dá owó wọn padà.
You that you are selling lands to the Fulanis, return back their money.
Gbogbo ẹ̀yin.
Ṣe gbọ́dọ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin tẹ́ bá ti talẹ̀ fún Fúlàní, ẹ lọ dá owó wọn padà, torí bàbá yìí ká kí n parọ́ fún yín. Pásítọ̀ ìmọ̀ tó ń sọ, ah, chàchàchàchàchàchàchà, wọ́n wá lè sọ̀rọ̀ mi kò má rí bẹ́ẹ̀ o. Message tí wọ́n give mi sí yẹn, tí wọ́n ní kó lọ dáwó padà, confirm ni. Tó ó ṣeé ṣe kí pásítọ̀ yẹn ti rẹ́ni pè wọ́n, Kí wọ́n ti sọ lára ibi tíṣẹ́ yẹn dé fún wọn. Torí ẹ báyìí kí n parọ́ fún yín, spiritual, physical aspect nìkan ló kù. Spiritually, àti gba Yorùbá Nation àti wàánú ẹ̀, physical aspect nìkan ló kù. Ọmọ Yorùbá, mo kíra mi kú oríire. Ẹjá máa gbọ́dọ̀.
Ọba yẹn, ìwọ tó talẹ̀ fún Fúlàní, ìwọ tó fi Fúlàní ṣe sẹ́ríkì.
Dáwọ́ padà.
You that you sold land to Fulanis or made a Fulani a servant.
Owó tó gbà lọ́wọ́ ẹ̀ lọ dá padà.
Go and return the money you collected from him.
Torí láì ṣe bẹ́ẹ̀, kọ́ má bàa dúnbù yín.
Without that, so that they will not start slaughtering you.
Kí lọ́nà máa ṣe?
Ó tó wá ní kí
Tó bá jẹ́ Masbi ló jáde wá sọ irú ọ̀rọ̀ tí bàbá wa dáadáa yìí sọ, ẹni Masbi, irú ẹ̀ ti pọ̀ jù, ìròyìn ẹlẹ́jẹ̀ kíní kan kìnì kan. Máa yìí, wọ́n ṣe member Yorùbá Nation o, but ọmọ Yorùbá ni wọ́n. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹni tó bá ti jọ́mọ Yorùbá, automatically ara wa ni ẹ́, torí pé ìjà tá à ń jà yìí, ìjà fọmọ Yorùbá ni, ò ń ṣe ìjà fara wa, kò dẹ̀ ń ṣe ìjà láti lè kówó sápò ara wa, ìjà láti lè jẹ́ kí ilẹ̀ Yorùbá wà lómìnira ni. Inú mi dùn pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí lẹ́nu bàbá wa Prophet Adébáyọ̀.
Fulanis or made a Fulani a servant.
Owó tó gbà lọ́wọ́ ẹ̀ lọ dá padà.
Go and return the money you collected from him.
Torí láì ṣe bẹ́ẹ̀, kọ́ má bàa dúnbù yín.
Without that, so that they will not start slaughtering you.
Ó tó wá ní kí n sọ fún yín ni mo sọ yẹn o.
I'm telling you the voice of the Lord.
Bẹ́ẹ̀ bá wá gbé mi, ohun tí máa tún sọ náà ni mo sọ fún yín.
If you come to arrest me, I'll still repeat that.
Mi ní yí padà.
I'm not going to change it.
Ẹ secure.
Secure your states.
Ẹ polówó Ìgbòho.
Ẹ bá ti lè secure,
Once you can secure your states,
ẹ máa yẹ Ọlọ́run lógo gan.
you are going to glorify God.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In the name of Jesus, our prayers will be answered.
Àmín. Sẹ́yìn náà ti fetí yín gbọ́, kò ń ṣe ṣeréṣeré. Mo sọ fún yín, mo náà bàbá Professor Banji Akíntóyè, àwọn bàbá yìí ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìmọ̀ nǹkan, àwọn tó jẹ́ pé nǹkan tó máa jẹ ló ń wá, káwọn alájẹbánu, wọ́n á máa sọ àwọn ọ̀rọ̀ tí ò lọ, wọ́n á máa sọ àwọn ọ̀rọ̀ kò bá kùngbé, wọ́n á máa sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó lè dá wàhálà lẹ̀. Ó mà ṣe o. Now, kí n tó bọ́ sípele kẹta, ọmọ Yorùbá, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹ ràn wá lọ́wọ́, a nílò ìrànlọ́wọ́ yín fún àwọn irinṣẹ́ tá à ń lò láti máa fi ṣàwọn iṣẹ́ yìí. Kòkòkò ó wọ́n gan, a ti ṣètàpá wa ká ń bẹ̀, a dẹ̀ sì ń ṣe mọ́ ẹ̀yìn ẹ̀wọ̀n ká máa ṣe fídíò kan, àá fi bí 4 to 5 hours fi process ẹ̀, just because nǹkan tá à ń lò. Kẹ́ bá wo Masbi TV níran o, òjò àgbúwà kò lè gbé ọ̀dàlẹ̀ o. Ó yẹ jábọ́ sí kẹta ẹ̀, sí ìpele kẹta nísìnyí. So now, kó tó di pa bọ́ sí ìpele kẹta ẹ̀, ẹ̀ka dẹ́ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ ní àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033190355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ọmọ Yorùbá, Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, kò ń ṣe gbòógì olóró o, gbòógì fún ìwòsàn, àgbo tradomedical. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ jẹ́ kó tóbi jù bẹ́ẹ̀ lọ.
Kó dùn ju bó ṣe wà yẹn lọ láìsí any side effect. O fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ kúrò ní ọkùnrin tó lòṣẹ́jú 5, pé Láhaúlá Bitter Tea. Bóyá o ní kidney problem ní o, cancer problem, liver, any prostate cancer ní o, anything, pé Láhaúlá Bitter Tea, o ò ní regret ẹ̀. Òjò àgbéwà kò ní gbé ọ̀dà. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ pín fídíò yìí fáwọn olólùfẹ́ yín. Now, ẹ ká bọ́ sí ìpele kẹta. Ẹ̀yin náà, ẹ wo post yìí tí ẹ bá rí kà. Ẹ jẹ́ kí n kà á síta fún yín. Ẹni Sunday Igboho has just been confirmed dead at an unknown hospital. Àwọn olórí burúkú má ṣàǹfààní tí wọ́n ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú Fúlàní yẹn, wọ́n dẹ̀ lọ sínú group Ṣèyí Tinubu Youth Battalion (STYB). Wọ́n lọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ ṣe kí ni? Wọ́n lọ post picture olóyè Sunday Igboho síbẹ̀, wọ́n kọ "Rest in peace" síbẹ̀, nítorí pé wọ́n rí i pé nǹkan táwọn orúkọ láwọn ń bá, wọ́n rí i pé bí Chief Sunday Igboho ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń jó wọn lára gan. The next tí wọ́n dẹ̀ kú páwọn lè ṣe ni pé kọ́ announce wọn pé wọ́n kú. Kí là ń ṣe gbogbo eléyìí fún nítorí Ọlọ́run? Kí là ń ṣe gbogbo eléyìí fún, for crying out loud? Kí là ń ṣe gbogbo eléyìí fún? Kéèyàn owó ṣùṣù kó dẹ̀ máa wish ọmọlàkejì ẹ̀, kó máa wish ẹ̀ kó kú, láì dẹ̀ ṣe pé ẹni yẹn kú, láì ṣe pé ní confirmation wà. Ó dẹ̀ tún kọ́ síbẹ̀ páwọn ṣe confirm. Ẹni tó send kìíní yẹn ló ń jẹ́ Ọlájídé Ṣẹ́gun. Ọlájídé Ṣẹ́gun, bó ṣe ro kúrò bàbá wa, bó bá gbígba ọmọ gbogbo wọn ní sí ẹ́. Ọlájídé Ṣẹ́gun, bó ṣe ń sọ pé Chief Sunday Igboho wọ́n fòṣànlẹ̀, bàbá ẹ̀ ló máa fò. Ìwọ fún ara wa ṣòfànlẹ̀, ìwọ fún ara ẹ̀, àwọn tó ní ẹ́ tí wọ́n ní ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀. Tó wò ṣùṣù, òun fi kú lọ aláàánú gbogbo ilẹ̀ Yorùbá, òun fi kú lọ ẹni tí ò rí tiẹ̀ rò. Ṣáyé ti sú ẹni, ó fi tàwọn ará wájú kọ́gbọ́n ni ẹ́, ó fi tara wájú kọ́gbọ́n. Olóyè Ìgbòho ò ní ṣe kankan fún ẹ. Á da kìwọ́ Ọlájídé Ṣẹ́gun, mo rọ̀ ẹ́ ní ohun tó bá nífẹ̀ẹ́ ara ẹ, jáde kó wá túbá. Àìjẹ́ bẹ́ẹ̀, ń tó sọ yẹn kò ní ṣaláì má ṣẹlẹ̀ sí ẹ, torí pé ẹni bá ti pè Ìgbòho níjà, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló pè níjà. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ bá ní information tẹ́ fẹ́ fún wa, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ẹ fẹ́ béèrè account number wa, tàbí ẹ fẹ́ send receipt payment, ẹ pè sórí +229 5774 7970, +229 5774 7970. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. WhatsApp only ní o. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ subscribe, kẹ dẹ̀ tẹ notification bell yín. I love you all.